Ìkànnì Biology ní èdè Yorùbá lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. A ṣe ìtẹ̀síwájú lórí àgbéyẹ̀wò àkórí tí a ti ń wò tẹ́lẹ̀ tí a pè ní ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá alààyè. Ní ibẹ̀ ni a ti ń wo àwọn ìsọ̀rí ní oríṣiríṣi. Ní òní, a ó ṣe àgbéyẹ̀wò ìsọ̀rí tí a pè ní ẹbí, genus. Eléyìí, ìsọ̀rí yìí ó wà ní abẹ́ ìdílé tá a pè ní family, ó sì wà lókè irú èyí tí a pè ní species. Àwọn ìsọ̀rí yìí ni wọ́n kó àwọn oríṣiríṣi àwọn irú ẹ̀dá tí wọ́n jọra wọn, irú àwọn ẹ̀dá alààyè tí wọ́n jọra wọn, wọ́n kó wọn pọ̀ sí abẹ́ ẹbí kan náà, àti àwọn tí ó yẹ pé wọn kò jọra wọn sí abẹ́ ẹbí òmíràn. Àpẹẹrẹ irú àwọn ẹbí báyìí, tí a bá wo ẹbí Panthera lábẹ́ ẹranko, lábẹ́ ìjọba ẹranko, tí a bá wo ẹbí Panthera, àpẹẹrẹ àwọn ẹranko tí ó wà níbẹ̀, tá a bá rí Panthera leo, ìyẹn ní kìnìún. Tá a bá rí Panthera tigris, òun ní ẹkùn. Ibẹ̀ náà láti rí Panthera pardus tó jẹ́ àmọ̀tẹ́kùn. Tá a bá tún wo ẹbí Homo náà, ìyẹn ẹbí tí àwọn ènìyàn ti jáde, níbẹ̀ ni Homo sapiens wà. Homo sapiens yìí ó súnmọ́ ẹbí èyí tí a pè ní Neanderthals lọ́pọ̀lọpọ̀, àwọn Neanderthals, ìyẹn ni Homo neanderthalensis. Wọ́n súnmọ́ra lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé.